Ìgbà ọdún ìṣelógo ló máa jẹ́ fún wa o. Èmi ní Ambassador Dr. Yèyé Fáṣọlá. Mo represent African Union ECOSOC. Mo wá launch brochure wa pẹ̀lú 100,000.
Ẹ bá mi fún màmá yìí láti ẹ̀wọ́n nítorí Ọlọ́run. Ṣé cash ni màá ní àbí transfer? Ambassador, ṣé cash ni àbí transfer mà? Oya, ẹ̀tẹ̀lé ìyá lọ, ẹ̀tẹ̀lé ọmọ lọ, ẹ̀tẹ̀lé ọmọ lọ. Ẹlẹ́nu abẹ, mo jẹ́rìí rẹ, owó tó ní máa ń ṣe ọ́. Lóyún Àjàyí, ẹlẹ́yìn tẹ̀lé màmá, ₦100,000.
Mo súnmọ́ ọba níwọ̀n 700, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Èmi ò jẹ́ báwọn rọ́bà.
Ẹ jẹ́ ìyá agbófinró, ẹ bá mi gbé ọ̀nà ọ̀nà yìí ṣe.
Lọ́bọ̀ ń pa.
Ọ̀gá mi tẹ́mi tẹ̀lé wá síbi, wọn ò ní pẹ́ débi, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pa ẹnu ọ̀nà bí mọ́ dáadáa. Ẹ̀yin agbófinró, ẹ jọ̀ọ́.